A bá ń sọ nípa àṣìṣe àti àìdáa àwọn aṣíwájú, kò sí ohun tó burú níbẹ̀ náà tá a bá rí ohun tó dáa nípa wọn tá a sì sọ. Ọ̀kan pàtàkì ni Olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́ jẹ́ nínú ìtàn orílẹ̀-èdè Nàìjíríà. Kódà, ìtàn orílẹ̀-èdè Nàìjíríà látọdún 1960 títí di àsìkò tá a wà yìí kò lè dùn mọ́rìnmọ́rìn láìsí orúkọ Ọbásanjọ́ níbẹ̀. Àmọ́ ipa rẹ̀ nínú ìdàgbàsókè òṣèlú orílẹ̀-èdè Nàìjíríà gangan ni àfojúsùn wa nínú fídíò yìí. Lákọ̀ọ́kọ́, ó ṣe kókó láti mọ̀ wípé ó fẹ́rẹ̀ má sí ológun kan lórílẹ̀-èdè Nàìjíríà èyí tó kó ipa tó jọjú tó Olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́ tí a bá ń sọ nípa ìdàgbàsókè àti ìfẹsẹ̀múlẹ̀ ètò òṣèlú àwa ara wa lórílẹ̀-èdè yìí. Ìdí ni wípé ẹ̀ẹ̀méjèèjì tí Ọbásanjọ́ ti ní àǹfààní àtoore ọ̀fẹ́ láti darí orílẹ̀-èdè Nàìjíríà, ìjọba alágbádá ló máa gbé ìjọba padà fún. Àkọ́kọ́, lẹ́yìn tí Lieutenant Colonel Buka Suka Dimka léwájú àwọn ọmọ ológun èyí tó ṣekú pa General Murtala Muhammed, tí Ọbásanjọ́ sì di olórí ìjọba ológun lọ́dún 1976. Ọbásanjọ́ gùn lé àwọn ètò èyí tí òun àti Murtala Muhammed jọ ṣe kó tó di wípé wọ́n pa Murtala Muhammed, ìyẹn nípa dídá ìjọba padà fún alágbádá. Ọbásanjọ́ ṣe ìlérí lásìkò náà, ó sì mú ìlérí rẹ̀ ṣẹ. Ó ṣe ètò ìdìbò èyí tó gbé Alhaji Shehu Shagari wọlé lọ́dún 1979 gẹ́gẹ́ bí ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà lábẹ́ ìṣèjọba àwa ara wa. Oore pàtàkì fún ìtànkálẹ̀ democracy lélẹ́yìí jẹ́ o nínú ìtàn Nàìjíríà. Bí ó bá wù Ọbásanjọ́ ni gẹ́gẹ́ bí olórí ìjọba ológun, ó lè pinnu lọ́kàn rẹ̀ láti má gbé ìjọba òun sílẹ̀ tàbí kí àwọn ológun mìíràn tún ti gba ìjọba lọ́wọ́ ẹ̀. Oore ẹ̀kejì èyí tí Ọbásanjọ́ ṣe fún ètò òṣèlú àwa ara wa, òun ni bó ṣe dáàbò bo democracy láàrin ọdún 1999 sí ọdún 2007 lásìkò tó wà nípò gẹ́gẹ́ bí ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà. Ipa pàtàkì ni Olúṣẹ́gun Ọbásanjọ́ kó láàrin ọdún 8 tá a dárúkọ yìí. Àwọn kan ti sọ wípé ká ní Ọbásanjọ́ ò bá ta mọ́ra ni, àwọn ológun ìbá tún ti gba ìjọba lọ́wọ́ ẹ̀ láàrin ọdún 1999 sọdún 2007. Ní kété tí Ọbásanjọ́ di ààrẹ lọ́dún 1999, ẹni kí ló kọ́kọ́ ṣe? Ó kọ lẹ́tà síléeṣẹ́ ológun orílẹ̀-èdè Nàìjíríà wípé kí wọ́n fóun lórúkọ gbogbo àwọn àgbààgbà ológun lórílẹ̀-èdè Nàìjíríà, pàápàá àwọn tí wọ́n ti kópa rí nínú ìdìtẹ̀gbàjọba kan tàbí òmíì látọdún 1966 títí dọdún 1999. Iléeṣẹ́ ológun ò mọ ohun tí Àrẹ̀mú fẹ́ fi orúkọ àwọn àgbààgbà ológun yìí ṣe. Wọ́n fún Ọbásanjọ́ lórúkọ àwọn jagunjagun 93, ìyẹn 93, àwọn tí wọ́n ti kópa rí nínú ìdìtẹ̀gbàjọba kan tàbí òmíràn, àwọn tí wọ́n ti ṣe olórí ìjọba látàrí ìdìtẹ̀gbàjọba, àwọn ológun tí wọ́n yàn gẹ́gẹ́ bí gómìnà tàbí mínísítà lásìkò ìṣèjọba ológun lórílẹ̀‐èdè Nàìjíríà. Gbogbo wọn lórúkọ wọn kúnbẹ̀ bámúbámú. Ọbásanjọ́ rí wípé bí àwọn wọ̀nyí bá ṣì wà nínú iṣẹ́ ológun lásìkò tóun jókòó gẹ́gẹ́ bí ààrẹ alágbádá, wọn ò ní jẹ́ kóun ó fi ẹ̀dọ̀ lórí òróró. Fúndìí èyí, Ọbásanjọ́ pa á láṣẹ wípé òun fi ẹ̀yìn gbogbo àwọn 93 yìí tì ní tìpátìkúùkù, ìyẹn compulsory retirement nínú iṣẹ́ ológun. Ó ní lẹ́sẹ̀kẹsẹ̀, ọjọ́ 3 lòun fún kálukú wọn o kí wọ́n fi bọ́ aṣọ kakí ológun wọn sílẹ̀, kí wọ́n sì kúrò láwọn inú barracks níbi tí kálukú wọn ń gbé. Èyí ló ṣokùnfà tó fi jẹ́ wípé látọdún 1999 títí di àsìkò tá a wà yìí, ológun kan ò gbìyànjú láti gba ìjọba lórílẹ̀‐èdè Nàìjíríà. Ìdí ni wípé àwọn tí wọ́n ní kìmí láti ṣe bẹ́ẹ̀, gbogbo wọn lọ́básanjọ́ ti fi ẹ̀yìn wọn tì ní tìpátìkúùkù. Ìwọ̀nba àwọn tó kù níbẹ̀, wọn ò gbójú gbóyà láti pé àwọn fẹ́ fi ipá gba ìjọba. Ẹ gbọ́, ọgbọ́n àti ètò òṣèlú kí ló tún tayọrú èyí? Ó wá yẹ ká dúpẹ́ àbí ò yẹ ká dúpẹ́ lọ́wọ́ Olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́? Nínú ìtàn orílẹ̀-èdè Nàìjíríà látọdún 1966 títí di ọdún 1999, kò sí ìṣèjọba alágbádá kan èyí tó lò ju ọdún 6 lọ kó tó di wípé ológun gba ìjọba.
Ṣùgbọ́n ẹ̀yin náà ẹ wá wò ó, látọdún 1999 títí di àsìkò tá a wà yìí, ìyẹn 2023, ọdún 24 gbáko tá a ti ń gbádùn ètò òṣèlú àwa ara wa, ìyẹn democracy, láìsí wípé ológun gba ìjọba. Àmọ́ èyí tó dára jù níbẹ̀ ni wípé ó tún ṣe ìjọba democracy ọdún 8 tán, Ọbásanjọ́ tún dá ìjọba padà fún alágbádá, ìyẹn olóògbé Umaru Yar'Adua lọ́dún 2007, tí a sì ń jẹ ìgbádùn òṣèlú àwa ara wa náà títí di òní olónìí. Ó ṣeé ṣe o kí àríyànjiyàn wà nínú ìdìbò ọdún 1979 àti ti 2003 pẹ̀lú ìdìbò ọdún 2007 èyí tí Ọbásanjọ́ ṣe. Àmọ́ ojúsùn fídíò yìí kì í ṣe láti sọ nípa awuyewuye tó jẹyọ lẹ́yìn àwọn ìdìbò náà, bí kò ṣe láti fi hàn wípé ẹ̀ẹ̀mejì ọ̀tọ̀ọ̀tọ̀ tí Ọbásanjọ́ ṣe olórí ìjọba lórílẹ̀‐èdè Nàìjíríà, alágbádá ló ń gbéjọba padà fún. Ẹ̀ẹ̀kẹta ni wípé kò sí nínú ìtàn orílẹ̀‐èdè Nàìjíríà wípé Ọbásanjọ́ ti fi ìgbà kan rí darapọ̀ mọ́ àwọn ológun ẹgbẹ́ rẹ̀ láti dìtẹ̀ gba ìjọba lọ́wọ́ alágbádá lórílẹ̀‐èdè Nàìjíríà rí. Kódà lásìkò tí General Sani Abacha ń jayé fàmílétè ń tutọ́, Ọbásanjọ́ wà lára àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tó dúró láti sọ òtítọ́ fún alágbára mámèrò, èyí tó ṣokùnfà àtìmọ́lé odindi ọdún 3 lábẹ́ ìṣàkóso General Sani Abacha. Ẹ má ṣì mí gbọ́ o, n ò sọ wípé áńgẹ́lì ní Ọbásanjọ́ o, bẹ́ẹ̀ ni n ò sọ wípé ó ṣe dáadáa, àmọ́ wípé ẹ̀ẹ̀mejèèjì tó ṣe ìjọba lórílẹ̀‐èdè Nàìjíríà, alágbádá ló ń gbéjọba padà fún, àti wípé kò bá wọn dìtẹ̀ rí nínú ìtàn orílẹ̀-èdè Nàìjíríà láti gba ìjọba kúrò lọ́wọ́ alágbádá. Òun ni àfojúsùn fídíò yìí. Kí Ọlọ́run kó jẹ́ ká rí bàbá olóyè Olúṣẹ́gun Àrẹ̀mú Òkìkíọlá Ọbásanjọ́ pẹ́. Àmín.